Mi ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí mo ṣe wà lénìí. Ọ̀rọ̀ èèyàn kan mo fẹ́ sọ, bẹ́ẹ̀ tí mo fẹ́ fi draw attention yín sí fídíò kan tí mo ṣe recently, tí mo sọ̀rọ̀ nípa 55 years woman sí 25 years man. Tó bá jẹ́ pé irú obìnrin bẹ́ẹ̀ ó desire ọmọ, àwọn category àwọn tí mo ń sọ yìí, ó ní obìnrin tí ò lọ́kọ àti maybe ọkùnrin yẹn náà, bóyá òun náà ò níyàwó, àbí bóyá ó tiẹ̀ níyàwó tó jẹ́ wípé kìí ṣe pé ẹ fẹ́ ní ìyàwó ilé lára. Mo wá rí perfect examples. Ẹ jọ̀ọ́, má ṣì mí gbọ́, mi ò ṣe ọ̀rọ̀ yìí pé láti yẹ̀yẹ́ yẹn náà o. So yẹn mo kàn fẹ́ fi wò pé mo kàn fẹ́ fi sọ fún yín pé ẹ wo bó ṣe ń lọ ni. Ìgbà tí mo ṣe fídíò yẹn, kìí ṣe pé bóyá mo rí ọ̀rọ̀ yìí ńlẹ̀lẹ̀ tí mo fi ṣe, kìí ṣe pé bóyá mo rí. Èmi kàn offer advice nítorí àwọn client mi kan ni. Ẹ gbogbo yín lẹ mọ obìnrin tí mo gbé síwájú yìí, Ojú Abẹ. Ẹ rí i pé Ojú Abẹ, mo ti showcase fídíò rẹ̀ kan rí tí mo ti show, yes, mo ti showcase fídíò Ajíayì Ọ̀yọ́ kan rí tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ìyàwó kan. So I know her láti máa jà fún ẹ̀tọ́ àwọn ìyàwó tó wà nílé, especially tí àwọn side chick tó bá fẹ́ gba ọkọ mọ́ ìyàwó ilé lọ́wọ́. Ajíayì, she is always at forefront, like ó wọ́n wà versatile dáadáa ní TikTok. Yes, in one of her videos, ó ti ṣe díẹ̀, mo rí tó ń sọ pé, ah, àwọn desire ọmọ o, àwọn desire ọmọ, pé kódà báwọn ṣe wà yìí, àwọn sì desire ọmọ. Mo wá wò pé, ah, à ń desire ọmọ wẹ́, mo kàn ṣáà fojú fò. So ẹ̀yin tèmi, ọ̀rọ̀ náà ó gùn o. So recently mo wá rí tí obìnrin kan jáde, ó ní òun ìyàwó ọkùnrin tí Ojú Abẹ yìí tó ń pè lọ́kọ ni, pé Obinna o is my husband díẹ̀ o. Á jẹ́ àwọn Ojú Abẹ, ó sì jókòó lé á jẹ́ Ojú Abẹ ń pè ní ọkọ tiẹ̀. Kódà á jẹ́ Ojú Abẹ, ó máa ń rán ọkàn níṣẹ́ kó mọ. Ẹ̀yin tèmi, màá play video yẹn torí ọ̀rọ̀ ò dùn lẹ́nu mi, ọ̀rọ̀ máa dùn lẹ́nu onítàn bẹ́ẹ̀. Kó tó di pé mo play video yẹn, ẹ̀yin tèmi, okay, ẹ jẹ́ kí n play video yẹn. But ibi tí mò ń lọ gangan gangan, màá play video yẹn ní ṣókí. Ibi tí mò ń lọ gangan, mi ti débẹ̀ o. Mo kàn sáà fẹ́ kẹ́ ẹ mọ̀ pé yes, ọ̀rọ̀ yìí mi generate it from my head, it is what is happening. So yẹn.
This woman had the audacity, the effrontery, the guts to tell my husband to divorce me and marry her. That if my husband does not divorce me, he should never come close to her. And by that time, she had already told me that she used jazz on my husband. So I am not here to sugarcoat anything. I'm going to say it the way it is. I don't have time to battle her. When I am ready for Ojuabe Titilayo Oseni, I will come back for her. I am from Akwa Ibom State, and we do not take a war for a defeat. And I will never, ever take it. So when I'm ready, I heard you read about all the things you're reading. I've got those pictures in my phone. I've got video calls. I've got video rec or sorry, sorry, audio records and the videos that she manipulated my husband. He prostrated on the ground and was begging her. I've got everything in my phone. In fact, my husband begged me to delete those things because it was messing me up. I got depressed for almost 7 months.
Jesus Christ.
I was depressed for 7 months. I've been fighting even this morning after I came on this live stream. I've been fighting with my husband throughout today because of this same issue, and it has lingered for too long. It has lingered for too long. So when I'm ready for Ojuabe Oseni, I will come for her. I blocked her on my TikTok. She used another fake account to come for me, and I saw her and I blocked her again. I'm saying it because I know our people are here. Our gullible followers are here. I know that you people are here. Go and tell her that I have not forgiven her.
Yorùbá ní lédè, God bless you.
Putting me through pains. For putting me through pains.
So did somebody come here? Me, then somebody says, can I ask you a question?
Yeah.
How is your marriage at the moment?
My marriage is ups and downs because of Ojuabe. It is something that stick in my head that I can't forget about it because he turned my husband into a boy boy that takes our children to school. And everything was, it was like a mirage to me. It was as if I was watching American film and then it ended in a very drastical way. That's how it seems to me even till today. My husband has been trying to beg and beg and beg, but everything still stick in my head. Do you know what it means to see a woman of 53 years dating a man of 36 years and comfortably sleeping with him? And you, an old woman that is old enough to be my mother, can never come into my marriage.
Are they still
To scatter my marriage for any reason. She went as far as taking my husband for IVF. I'm going to stop here. I am going to stop here.
Okay, Queen, Queen, this is what I wanted to say. I wanted to
I'm not going to say much more than this.
I don't want you to say, okay, now, Queen, I don't want to say anything more because you've said more than you're supposed to anyway. But I just want to say, do you not think it's better that you face fixing your marriage first and then you can come back for any intruder?
Anyways, I think that's appropriate.
Ẹ̀yin tèmi, welcome back. Ọ̀rọ̀ lẹ́yìn náà gbọ́ yẹn, kò nídìí kí n tún máa explain àárín yẹn mọ́. Bẹ́ẹ̀ kó tó di pé mo sọ nǹkan tó mú mi wálé ní gangan, òun ni pé ẹ̀yin obìnrin, ẹ sọkọ lé yín di yẹ̀yẹ́, ẹ sọkọ lé yín di yẹ̀yẹ́. Ẹ ní ná ní ọkọ yín, ẹ ní fún ọkọ yín ní respect, ẹ ní nífẹ̀ẹ́ ọkọ yín ọ̀ǹtí tí wọ́n bá gbà lọ́wọ́ yín, ẹ wàá máa sunkún ká. Tó bá jẹ́ pé ìwọ obìnrin tó ń sunkún ká nísìn, o ti tọ́jú ọkọ rẹ dáadáa, kò ní lọ sá sí abẹ́ ojú abẹ tó wá ń drag lórí social media. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ná ní àwọn ọkọ yín, ẹ ná ní ọkọ yín. Mo fẹ́ emphasize ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ ná ní ọkọ yín, ọkọ yín ò jámọ́ kankan lọ́wọ́ yín. Àmọ́ tẹ́ bá ti rí àwọn ìyá alálùbáríkà kan gbà lọ́wọ́ yín ta, ẹ wà mọ́ kébì wèrè, ẹ mọ́ sunkún ká. Ẹ wo irú obìnrin yìí sìn, wife material náà ló péré o, wife material. Mo sọ fún yín gidi gan, ẹ̀yin ti tèmi, mo ní gbogbo ẹ̀yin obìnrin social media, ẹ ṣọ́ra yín, ẹ lose ọkọ yín tán. Ẹ ti gbàgbé pé ẹ nọ́kan lé, ẹ wà sórí social media, ẹ máa di rádaràda. Ẹ sọ fún mi, no matter how beautiful you are, tó bá ti di talkative and lousy person lórí social media, ọkọ rẹ ò ní fẹ́ràn rẹ mọ́. Mo ní tó bá yẹ pé lórí ti tèmi, ẹ gbàgbé ẹ, tíṣà lèmi, tíṣà lèmi àkọyìn. Àwọn míì wọn ò ní destination lórí social media, ẹjọ́ ni wọ́n máa kígbe, lousy people. Ó wá rò pé ọkọ rẹ ò ní lọ wá gentlewoman, ọkọ rẹ ò lọ wá gentlewoman. So gbogbo ẹ̀yin social media talker, ẹ ṣọ́ra, ẹ ti wà ní òfurufú àti lose gbogbo ọkọ yín. Mi ò sọ pé one person, ẹ̀yin gbogbo yín, ẹ ti wà ní orí òfurufú láti lose gbogbo ọkọ yín. Tó bá sì jẹ́ pé ẹ fẹ́ kó mi mọ́, ẹ kó mi mọ́, no problem. Bèmi ó sòótọ́ fún yín, ẹ ti wà ní highest, ẹ lose ọkọ yín fún àwọn gentle lady, àwọn tó sọ̀rọ̀ jù. Ẹ̀yin ti tèmi, ìyẹn lọ. Ibi tí mo wá ń lọ lélẹ̀, ojú abẹ́ sọ wípé òun desire láti ní ọmọ sí i. Ẹ̀yin náà bá ìmọ̀ bí mo play ẹ̀ débẹ̀ tí mo obìnrin yẹn sọ pé ó fẹ́ kí ojú abẹ́ fẹ́ kí ọkọ òun obìnrin náà ó ṣe IVF. Òun ni ó wá join mọ́ fídíò mi pé ìwọ tó bá jẹ́ àgbàlagbà tó sì ń ṣe menses, young person ni wàá wá tí ẹ̀jẹ̀ rẹ̀ ó rotate mọ́ ẹ̀jẹ̀ rẹ̀ nítorí ọmọ bíbí. Ó ṣeé ṣe òun ni Madam Ojú Abẹ́ bó ṣe rò pé òun sì fẹ́ desire ọmọ ló fi wò ó pé younger version better. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwọn doctor náà wọ́n máa advice bẹ́ẹ̀, wọ́n máa advice bẹ́ẹ̀. Èmi ò sọ pé bí èèyàn ṣe claim ọkọ lọ́kọ dá o. Èmi kàn fẹ́ mú ọ̀rọ̀ mi yẹn jáde ni pé nǹkan tí mo sọ ń jọ̀wọ́, ẹ wo àpẹẹrẹ ẹ̀ níbí báyìí, ẹ wo àpẹẹrẹ ẹ̀ níbí báyìí. Ìwọ obìnrin tó bá, yes, tó jẹ́ pé o jẹ́ single mommy ní ẹ́, àbí o jẹ́ single mother, you are still a kind of young, o ṣì ń ṣe menses, but kò tíì sí ọmọ, kò tíì sí ọkọ, o dẹ̀ desire ọmọ. Mi ò ní kó lọ gbọ́kọ lọ́kọ mọ́, gbọ́kọ tí ó jẹ́ pé ó máa cause any embarrassment. Tó bá ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí Madam Ojú Abẹ́ ti ṣàánú, wọ́n nífẹ̀ẹ́, ó ní ọ̀rọ̀ yóò fi di messy, nítorí wọ́n fẹ́ really messy Madam Ojú Abẹ́ yìí. Èmi rò pé Madam Ojú Abẹ́ yìí, like maybe wọ́n wà nílé ọkọ wọn, like an elderly man ni yọ sóye yín, because she said in one of her video pé yes, àwọn ò lọ́kọ méjì rí o, ọkọ yọ̀kan náà ni. Ìgbà tó obìnrin wá jáde tó ní obìnrin náà Madam Ojú Abẹ́ fẹ́ gbà, ó ṣe mí ní kàyéfì. Bẹ́ẹ̀ èmi ò wá wo gbogbo mistakes yẹn, èmi wò ó, mo fi wá lò fún fídíò tí mo ṣe yẹn pé ẹ wo good example, ẹ wo good example. Ẹ̀yin gender mi, mi ò ní kó lọ gbọ́kọ èèyàn tó máa cause ẹ ní embarrassment. Àwọn ìyàwó ilé mi náà wà tó jẹ́ wípé wọ́n respect ọkọ wọn, tí ọkọ wọn sọ pé arábìnrin yìí, mo desire láti help ẹ ni. Wàhálà, àwọn obìnrin alálùbáríkà mi, wọ́n yìí sì complain, wọ́n yìí complain pé obìnrin yìí, mo fẹ́ help ẹ ní kó náà tiẹ̀ dán ọlọ́mọ láyé. Àwọn ìyàwó ilé mi mọ́ tó ń fún ọkọ wọn ní go ahead. Bẹ́ẹ̀ tí wọ́n ọkọ, ìwọ obìnrin, bí a ṣe ń ṣe lélẹ̀, ó desire ọmọ, ó dẹ̀ ti fẹ́ follow irú advice báyìí pé wọ́n sọ pé younger version, àbí ìwọ náà jẹ́ èèyàn tó like young person pé okay, kó mọ ṣe adé orí ẹ̀, o ò ní dúró ń dúró pé ó fẹ́ lé ìyàwó lé lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀ dúró ń dúró pé fẹ́ lé ìyàwó lé lọ. Who does that? Who does that? Ìwọ, ilé rẹ wà ń bò mí, máa maintain ilé rẹ yẹn, máa maintain ilé rẹ yẹn. Tó bá jẹ́ obìnrin dáadáa tó mọ̀ kan tó ń wá, ọkùnrin yìí ó máa máa wẹ́ wá. Tó yẹ ṣe pé wọ́n wàá máa disturb, tí wọ́n ṣe pé wọ́n wàá máa flaunt ọkọ lọ́kọ, ọkọ lọ́kọ wàá ṣe máa flaunt ọkọ lọ́kọ. Èmi sọ nítorí pé kí ìwọ lè bá lọ́mọ láyé ni. Mi ò sọ nítorí pé kò lè bá gbọ́kọ lọ́kọ. Wọ́n kọ́ sára rẹ ní embarrassment. Ẹ bí wọ́n ṣe di, bí wọ́n ṣe fẹ́ra wọn, ò mọ̀, ò sì sí bẹ́ẹ̀. Mọ́ balẹ̀ onílé jẹ́, gender mi, mọ́ balẹ̀ onílé jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń lo oògùn kóògùn tẹ́ fi ń gbọ́kọ lọ́kọ, Ẹ padà kó àbámọ̀. Wàláì, it is law of karma. Ó níyàwó rẹ̀ ńlé, ó wá fẹ́ switch, ó wá mú ojú ìyàwó rẹ̀, ó sọ́ di òjùjú mọ́ lára. Ó mú ọkọ, ó jẹ́ kó mọ kórìíra ìyàwó tó rẹ̀ gangan gangan tó fẹ́ ní ṣùlọ́kà. Ó ṣògùn yẹn débẹ̀ ni. Ìwọ mọ̀ pé nǹkan tá à ń pè ní karma wà, wàá jẹyà ẹ̀, wàá jẹwé yá. Tó bá wá jẹ́ pé nítorí pé o lè kó lè bá a ní ọmọ ló fi ṣe, mo fẹ́ kó gbàgbọ́ pé Ọlọ́run ló ń ṣọmọ fún yẹn o. Ìwà yìí tó bá wù, Ọlọ́run lè ṣe kó má fi fún ẹ lọ́mọ. Tó fi oògùn tó fi dúyà ojú ìyàwó tó wà lé, Ọlọ́run lè lo against ẹ gan kó má fi bímọ yẹn. Bẹ́ẹ̀ tó wà rẹ bá dáa, tó jẹ́ pé target ẹ náà nìkan tá a sọ yìí, wàláì tàlá, àlùbáríkà ni wàá bá ń bẹ̀. Ọmọ tó bá dẹ̀ fi inú yẹn gbé, wàláì tàlá, ọmọ alálùbáríkà náà ló máa jẹ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo fẹ́ dúró ń bìbáyẹ̀ yẹn ti tèmi. Mo believe pé ó yé yín gidi gan.